Channel wa lónìí, sinimá tó dùn tó nóyin kan ni mo wá sọ̀rọ̀ nípa ìtàpá kejì ẹ̀ ń bọ̀ lọ́nà. Ọkùnrin Ni Mí, Ọkùnrin Ni Mí. Ah, Habeeb Alágbe ó ṣe bẹbẹ nínú movie àti Debbie Sokoye, àbí kí lorúkọ ẹ̀. Àwọn òṣèré tó kópa ribiribi nínú movie náà lélẹ̀. Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie, ẹ lè mọ̀ pé movie náà dùn, ó dẹ̀ lárinrin o. Wọ́n sọ̀rọ̀ nípa movie náà based lórí ìdílé, ìdílé tó ń parọ́ tanra wọn, tó ń fi kan bọ̀ nǹkan fúnra wọn, tí wọ́n wà straight forward fúnra wọn. Ẹ má jẹ́ ń sọ nǹkan tó ṣẹlẹ̀ tán nínú movie náà. Ẹ lọ sí orí Yorùbá Plus kẹ́ lọ wo movie náà. Habeeb Alágbe ṣe bẹbẹ nínú movie náà, òun àti ìyàwó ẹ̀. Ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú movie náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Kí dẹ̀ lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú part 2 movie náà? Ẹ jẹ́ ká mọ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí channel kẹ́ lè máa gbọ́ àwọn ìròyìn movie tó dùn tó dẹ̀ nárinrin, àti pé a máa mú tó yín létí ìgbà tí apá kejì movie náà máa jáde o. Àì dédé sọ̀rọ̀ nípa movie tó bá mọ́ dùn o. Ẹ lọ tara ṣàṣà kẹ́ lọ wo apá kìíní náà kẹ́ kọ́gbọ́n o. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button kẹ́ lè ní àǹfààní àti mọ ìgbà tí apá kejì movie tá ń sọ̀rọ̀ ẹ̀ máa jáde o. A máa notify gbogbo ẹ̀yin subscriber wa o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o. Ìròyìn ò tá fojú bá, ó dìgbà.